Àná ẹ̀ka first kìíní náà ń gbẹ bá kànáà àwa mọ̀.
Ok, bóyá kí n lọ sí area of
Ọmọ mọ̀ pé bìkan wà, mo ti gbọ́ méjì lára.
Bóyá kí n lọ fún area of concentration yín.
Kò síbi tí ó yá, ó ti yá.
Níbo lẹ́rù?
Òṣèlú lẹ́fẹ̀ẹ́ sọ.
Wọ́n mà ní lórí ìdìbò ọdún 2027, wọ́n ní Obi ó ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ń bá Peter Obi ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ń bá ẹgbẹ́ òṣèlú PDP, àwọn ń bá wọn sọ̀rọ̀ àtàwọn míì. Àwọn wo làwọn míì mọ̀ pé ẹ ẹ mìírí bẹ́ẹ̀ Ẹ mìírí bẹ́ẹ̀.
Ó yá.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ wa, Jagaban of Nigeria, Jagaban of Africa, wọ́n bá àwọn gómìnà sọ̀rọ̀ pé kí wọ́n mú mùkúntùn ìṣèjọba àwa ara wa dé ẹsẹ̀ kùkú, gbogbo àwọn àtúnṣe ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n rí i pé àwọn mú un dé ẹsẹ̀ kùkú. Ìyẹn kọ́?
Ó dùn.
Ó dùn.
Ó dùn gan.
Ó dá yín lójú?
Bẹ́ẹ̀ ni.
Ok, ọ̀dà.
Ó dùn.
Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, wọ́n máa sọ fún ìjọba àpapọ̀ wípé àwọn ò fẹ́ ẹ̀yáwó, àwọn ò fẹ́ ẹ̀yáwó, we want better salary. Owó oṣù tó sọ̀ǹtọ̀, owó oṣù tó dúró re òun la fẹ́, àwọn ò fẹ́ àwọn ẹ̀yáwó àrùkù sanka. Ẹ wo, ẹjá bẹ̀rẹ̀ ètò fún tìtàárọ̀ tó ní kọ́ńfẹ́rẹ́ bàrọ̀ ẹ̀ka àwọn aráalé.
Mo kí gbogbo àwọn èèyàn wa láti ilẹ̀ Ìbàdàn lọ sí gbogbo bí táà ti ń gbọ́ ìkànnì yìí tó fi dókè òkun. Akójúmọ́ àdẹ́kù pàdé ní Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn lórúkọ mi.
The honourable speaker, sir.
Mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa láàárọ̀ àjíire bí ojúmọ́ rẹ ó mọ́ wa.
Àmín, àmín, àmín. Ọláyínká Abdulwahab ọkọ olóyún àpèrègbà ìwà òun náà ló kọ tí mi jẹ́. Mú kí káàbọ̀ sórí ètò Sókàn wá fún tìtàárọ̀ tó ní ibo làbá ti gbé o, ibo ni a ti gbé o jábẹ̀ lọ́dọ̀ àwọn ASUU. Kí ló dé? Kí ló fà á? Wọ́n ní bí ọ̀bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Ṣé nǹkan ti ṣe owó oṣù àwọn ASUU ni tó fi jẹ́ pé ṣe ni wọ́n sọ yanyayanya nínú ìwé ìròyìn láàárọ̀ yìí pé àwọn ò fẹ́ ẹ̀yáwó, owó oṣù tó dúore òun làwọn ń fẹ́ lọ́dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà?
Bóyá gọ́ọ̀mẹ̀ntì introduce bíi credit facilities sí wọn aside nǹkan tán ń gbà, bóyá wọ́n introduce ẹ̀sìn wọn náà fi sọ pé àwọn ò fẹ́ ìyàwó, I don't know. Ṣùgbọ́n bóyá wọ́n dẹ̀ ń sọ lórí pé bí gọ́ọ̀mẹ̀ntì ṣe mọ̀ ń borrow owó láti fi revamp economy, bóyá yẹn ni wọ́n sọ, that I don't know. But tó bá ṣe pé tí mo mọ̀ pẹ̀lú ASUU ni pé wọ́n ń fẹ́ kí nǹkan dúró dáadáa fún wọn, condition of service tó dáa. Ẹ tí wọ́n bá dẹ̀ nígbà kan wà tí ẹ bóyá Professor Faborode or something tí kan ni wọ́n sọ̀rọ̀ jáde wípé lórí ọ̀rọ̀ owó táwọn èèyàn ń sọ pé bóyá ẹ̀kúnwó owó, ẹ̀kúnwó owó nìkan làwọn fẹ́, wọ́n ní kí n ṣe yẹn nìkan. They said that even ní school, àwọn nǹkan tó yẹ kí àwọn lò fún àwọn akẹ́kọ̀ọ́ láti fi kọ́ wọn níwèé, wípé àwọn nǹkan yẹn gan wọn sí on ground. So wọ́n ń torí ìyẹn, wọ́n ló wà lára nǹkan táwọn ń bájọba jà sí pé ìjọba gbọ́dọ̀ mú kí condition táwọn ọmọ yẹn ó fi kàwé kó wà very very comfortable fún wọn, tí gbogbo nǹkan ó fi rọrùn. Wọ́n ní gbogbo táwọn béèrè fún pé kì í ṣe pé lọ́dọ̀ tàwọn nìkan tàwọn nìkan. So bóyá nǹkan tí wọ́n sọ ni pé owó tí gọ́ọ̀mẹ̀ntì ń yá, bóyá rẹ̀ ni wọ́n ò fẹ́ ni o, tàbí bóyá ìjọba extend pé opportunity pé wọ́n lè máa yá owó, bóyá wọ́n extend ẹ̀ sí wọn ni, that I don't know.
Gẹ́gẹ́ bí ìròyìn ṣe kọ, wọ́n ní wọ́n introduce àwọn ètò kan tó ní í ṣe pẹ̀lú ẹ̀yáwó, so wọ́n introduce ẹ̀ sí wọn, so pé ìdí ọ̀hún rèé tí ASUU fi wá fún un léde.
pẹ̀lú pé wọ́n lè rówó yá. Exactly, pé àwọn ò fẹ́. Tá a bá wo lọ síwájú, tá a wo lọ sẹ́yìn, ṣe rí owó tí gọ́ọ̀mẹ̀ntì introduce wọn náà láti yá, kò ṣe tó bad ṣe gẹ́tẹ̀ ní. Tẹ́ bá wo àwọn tó wà ní banking sector ni o, àtàwọn ibìkan, wọ́n mọ̀ ní àwọn opportunity kan táwọn others ò ní, tó fi dàbẹ́ pé ọ̀dọ̀ wọn o nǹkan tó ń gbà ó rú gọ́gọ́. Nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì introduce wọn dá, but nínú thinking tí wọ́n tó fi láwọn ò fẹ́ ni pé bóyá eléyìí tí wọ́n kọ́kọ́ introduce ìjọba pé ẹ kọ́kọ́ bá yanjú eléyìí náà, bẹ́ẹ̀ bá tiẹ̀ mélé wá, ẹ jẹ́ kí eléyìí dúró náà. Tó bá dúró, eléyìí tẹ́ pè ní yáwó náà, ara àgbájú náà nìjà wa, you understand? Ṣùgbọ́n tẹ́ pé lẹ́ẹ̀fì yẹn sílẹ̀ tán ń béèrè fún jẹ́ pé ní ẹ̀yáwó yẹn lẹ wá múra sí, they may not be happy about it. So wọ́n bá jẹ́ kí méjèèjì kó lọ bẹ́ẹ̀, kí gọ́ọ̀mẹ̀ntì kó ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ nǹkan tó ń béèrè fún tí wọ́n ti jọ agree láti ẹjọ́ ìsí tí yẹn náà bá ilé tó gbé wáyé tó bá wọlé bẹ́ẹ̀ náà, gbogbo ẹ̀ Yóò fi jọ kúnra wọn ni, but tẹ bá fi kan lẹ̀, tẹ mú kan, kò dáa tó.
Honourable Speaker sir, ọ̀rọ̀ rẹ o, ọ̀dọ̀ ọwọ́ ẹ̀yin àgbààgbà.
Tí ò bá tó lèèyàn máa ń wá ọ̀nà àbáyọ fún. Bẹ́yàn bá lánìí tó àtàníṣẹ́kù, òní lọ́lé oníyàwó lọ yáwó. Salary tí ò tó lòṣìṣẹ́ fi ń ṣe cooperative mọ́ nǹkan kankan fi lè meet up pẹ̀lú obligations wọn nínú ilé àti láwùjọ. Credit facilities dá ń tòótọ́, but when your salary is nothing to write home about, gbèsè lẹ́mọ̀ jẹkún gbèsè. Tá bá yọ gbogbo owó oṣù ẹlòmíì tó ń kú ojú 10,000, 15,000 lọ. So what's the point of working and having nothing to show for it? Kí ẹ mọ rọ́ọ̀lù gbèsè mọ gbèsè mọ gbèsè mọ gbèsè all the time. Wọ́n mọ àwọn civil servants tó jẹ́ pé wọ́n ti yáwó báńkì, wọ́n yáwó cooperative ẹgbẹ́ to survive. Survival ló máa ń result sí when your money that comes in is not enough to maintain your life. So ẹ fún ẹni salary to the conditions of service is wrong. Ẹ wọ́n introduce pé àyè ọ̀fìn láti yáwó. They want to put us in perpetual poverty, perpetual penury ni. When you allow them for credit facilities and yet the means of paying back will be very difficult, ọ̀nà àti san padà ó yóò léwu. So you put them in fear, number one. Number two, ẹlòmíì develop hypertension. Number three, ọ̀pọ̀lọpọ̀ oògùn nílé meet obligations wọn tó bá ti yá yá yá, wàá máa fi kan rọ̀ kan lọ títí ayé ni.
Kí gbèsè ti pọ̀ ńlẹ̀.
Gbèsè ti pọ̀ lẹ̀. So what they are saying ni pé, look, do the needful first, improve our working conditions. Gbẹgbẹ ayé tá à ń gbé, ọ̀nà iṣẹ́ wa, ẹ improve working conditions, ẹ improve allowances wa, ẹ improve gbogbo every other thing, grants that need, everything that we need to survive, ẹ fún wa. Then tí credit facilities bá wà, it is now left to individual tó bá mọ̀ ẹ̀pọ̀ fẹ́ gba credit. You don't put credit facilities as a solution to a very bad working condition. It's not an alternative. Are you getting what I'm saying?
Àgbọ́yé.
It's not an alternative. Salam, I was talking to somebody yesterday. The Canadian doctors, medical doctors, wọ́n sọ pé owó táwọn ń gbà ti pọ̀ jù as at last year. Ipò owó táwọn ń gbà ti pọ̀ jù. Kíkọ́ ti kankan àwọn kan máa lówó táwọn ń gbà ti pọ̀ jù. Ibẹ̀ làwọn kan dẹ̀ ti ń sunkún àìrówó. Ibẹ̀ làwọn kan ti ń sunkún àìrọ́nà gbégbà. You now see two different situations entirely. Sáwọn tí sọ́ni salary àwọn pọ̀, sáwọn ní ọlọ́mọ yáwó. Ayúkẹ́ tó máa fi yáwó kan, wọ́n máa tẹ́ yáwó sí. Probably they want to go for mortgage.
Àìtó salary ló lè jẹ́ kéèyàn yáwó.
Àìtó owó ni rẹ̀ fi yáwó. Àìtó o lè ní àìtó àtàníṣẹ́kù kó ló fẹ́ yáwó. Ọlọ́kànjúà ni yóò sì jẹ́ ó ba. Àìtó nǹkan lè fi yá nǹkan. Bí yẹn bá láṣọ tó tó nǹkan pé lágbájá yáṣọ lágbájá, kò rí wọ̀ ni, kò rí ètò lè rí wọ̀. Òun ló fi lọ yáṣọ wọ̀. Yá mi bàtà torí pé kò ní bàtà tó tó fún àkókò tó fẹ́. Tó bá ní àìtó àtàníṣẹ́kù, kò ní lọ yá. So yíyá is not an option for better life. Nǹkan sọ nìyẹn. Giving us credit facilities is putting us in bondage, more bondage lẹ́fẹ̀ẹ́ fi wá sí. So that's why some civil servants wọn lè make ends meet till now, because they are running from frying pan to fire. Wọ́n gba yáwó lónìí cooperative, wọ́n gba báńkì, ó sọ fún ẹgbẹ́ ilé yá up to this, up to this, up to this, ẹ yá ẹ tẹ̀lé yìí. You it becomes a problem at the end of the day. Gbàtí ẹ ṣe báńkì kan tí mo sáré ní kan sáré fún mi lówó kan, mo gbà mi tí ì lò ó, dọ́kejì wọn tó ti fàyọ máa kí láǹfààní pé wá fún mi lówó ńgbà tẹ́ tó ti fàyọ ńjọ́ kejì.
Owó títí lò.
Ní tí ì lò kò tó ni, kò tó lèèyàn fi fẹ́ yá.
So a jẹ́ pé ẹ̀tọ́ àwọn ASUU ni wọ́n ń béèrè fún.
Yes.
Go good condition, good working condition lẹ́ ń sọ. Ẹ má placate wa, ẹ má fún wa ní cosmetic solution to our problems. N tó ń sọ nìyẹn, and which is applicable to a lot of people. Ẹlòmíì retire tán, gbèsè ló sì wà lẹ̀, kò tí ì sanwó cooperative náà tó fi retire, owó pension ló tó fi san cooperative lọ. Can you imagine that?
Honourable Speaker, ṣùgbọ́n Yorùbá máa ń ní kárí báwí ọ̀sán ju aláìrí báwí lọ. Ṣé á wà pé ìgbésẹ̀ tíjọba gbé wọn láti introduce owó pé kí wọ́n máa yáwó?
Kì í ṣe pé ó bad, ṣùgbọ́n tá à ń sọ ni pé nǹkan tán kọ́kọ́ ń béèrè fún tẹ́lẹ̀, níbo lẹ bá dé? Added advantage ló yẹ kí yẹn jẹ́.
Wọ́n á sọ̀rọ̀ lórí yẹn mọ́.
Ṣebí fẹ́ni tó bá wù ni, ẹni tó bá wù.
Ẹni tó bá wù ni wọ́n gba lóhùn, ẹni tí ó bá wù.
Ọ̀rẹ́ mi lọ ra gàrí njọ́ kan, wọ́n gbọ́dọ̀ débi ó ń gàrí, ló bá ní àyẹ̀kọ́ fún lẹ́yìn náà. Ó tí ì ra gàrí, ó ń béèrè nì.
Ibi lẹ́yìn ọjà ló béèrè.
Lẹ́yìn ọdún bàbá ìmọ̀ nǹkan tó
Negotiate ni tẹ́ ẹ̀ tí ì rojú lówó.
ó Negotiate ní láti ra ojúlówó. Are you getting what I'm saying? So it's first thing first. You can't build something on nothing. That is the way it is.
You can't build something on nothing.
You can't.
So n tí wọ́n lẹ́tọ̀ọ́ sí ni salary, kì í ṣe dandan lá.
Àwọn nǹkan míì.
Àtàwọn nǹkan
Fringe benefit máa ń wà.
Benefit gbogbo ẹ̀, leave allowance kó pé, Gbogbo grant wọn tó fẹ́ gba, every other thing kó pé.
Oríṣiríṣi.
Ẹ̀gbọ́n tí mo sọ, so many things are on grant.
Pọ̀, ó tiẹ̀ pọ̀ gan.
So tí gbogbo ẹ̀ bá pé, tẹ̀sán salary wọn tán ní good living condition, salary wọn tó pé iye tó yẹ kó pé. Do you know the difference between the money táwọn doctors wọn gbà àti àwọn doctors tó wà ní UK gbà?
Jìnnà o.
St. Lucia àti president lọ, do you know the kind of money they were paying doctors annually? Over 131 million plus. Do you know táwọn wọ́n máa wọn medical doctors kan sọ fún mi lánàá pé òun ò gba 1 million rí?
1 million.
Bẹ́ẹ̀ni, just under £1,000. £1,000 is 2 million plus.
Tí nǹkan sì ti gbówó lórí gègé.
What are we talking about?
Ọ̀dà ẹ jẹ́ àyà báyìí náà.
Àwọn nígbà lecturers náà má japa, èmi àlọ́ sabbatical báyìí, kò padà wálé mọ́.
Bẹ́ẹ̀ ni, tó bá ti rọ opportunity.
Wọ́n á ti rí opportunity. Ẹ jẹ́ àlójú ọjà, nígbà bá dé sókàn wá yóò mọ̀ tẹ́wájú.
Agidigbo 88.7 FM.
Awoof Bet dey fall yakata for Bet Power Aviator. You fit play Bet Power Aviator between 12 noon and 12 midnight. Come win up to 300,000 naira for Awoof Bet every day. No dull yourself. Daily challenges full ground for Bet Power wey fit make you win yafu prizes. Go join Aviator Race and Aviator Challenges and you fit collect up to 5,000 naira for Awoof Bet and plenty other prizes dem every day. Na raining season for betpower.ng. Na betpawa.ng. Join now. Use sense when you wan bet. No be for pikin wey never reach 18 years.
7 out of 10 got cavities. Whoa, that's not cool. No way, no.
Close power to the rescue.
Coleslaw bẹ́ẹ̀ ṣe fẹ́ sílẹ̀ ṣe máa gbádùn ẹ̀. Ìyẹn wọn funfun lẹ́lẹ́ pẹ̀lú ẹ̀fọ́ rírò. Wọ́n mojúlẹ́jà àmàlà tó ń tabula pẹ̀lú oríṣiríṣi ọ̀fadà rice, àsáró, ẹ̀wà àgọ̀yìn, èkuru àtẹ̀kọ́, ègbò àtẹ̀wà. Gbogbo ẹ̀ pátá ni wọ́n serve ní party. Rumland does justice to stewed meat, peppered chicken, fried fish alongside all kinds of continental dishes. Anytime, any day, at any occasion, Rumland Events and More is your sure catering plug. Ẹ kàn sí wọn lónìí ní 20 Àlàáfíà Olúwa Estate, Alákíá Airport Road, Ìbàdàn, tàbí kẹ́ ẹ pè wọ́n lórí 08030688187. Wọ́n wà lórí Instagram àti Facebook tó fi mọ́ TikTok @RumlandEventsandMore. Àjẹgbádùn ló ń jẹ wọn.
What you're about to taste is so hot, it's got Basketmouth singing.
Mini Naija pepper flavor. Yeah. Mini me Naija pepper flavor.
Naija flavor.
Nothing brings the heat like the bold taste of Minimie Noodles Naija Pepper flavor. Try it today and see for yourself. Minimie Noodles Naija Pepper flavor. Slurp it like it's hot.
MTN Mega Billion Promo ti balẹ̀ gùn dẹ̀. Láti ọjọ́ Monday sí ọjọ́ Sátidé láago 7 alẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà láǹfààní láti máa jẹ àwọn ẹ̀bùn kàǹkàkàǹkà pẹ̀lú owó tó tó mílíọ̀nù 5 náírà lójoojúmọ́ àti owó tó tó mílíọ̀nù 10 ní gbogbo ọjọ́ Sátidé.
Ra owó ìpè lónìí kó sì jẹ ẹ̀bùn mílíọ̀nù rẹpẹtẹ. Àdéhùn àti àjọsọ wà ṣá o. Kàn sí www.mtn.ng fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Ìpolówó yìí ń tẹ̀síwájú títí di ọjọ́ 21 oṣù kẹsàn-án.
Start your day and have a good time.
Kivo Creamer.
When you need to have the break time.
Take Kivo Creamer.
If not tea, papa garita.
Kivo, Kivo Creamer.
Kivo Creamer.
Ẹ̀yin ẹni yìí nígboro àríyá dé o, ayẹyẹ tó lápẹ́jà àkọ́kọ́ ọdún rẹ̀ ti lálẹ́ ká, Ẹni Yìí Dé 2025.
Ení lè ní jẹ́ ẹ máa ríran wò. Ẹ máa rí.
Alhaji Dr. Oríyọmí Hamzat ní kẹ́ ẹ ṣùgbà kọ́lá omídọ̀tun o níbi ètò ayẹyẹ Ẹni Yìí Dé 2025 lọ́jọ́ 31 oṣù kẹjọ ọdún yìí ní lálàá olù takutuku òwú ní gbọ̀ngàn BCOS, ilé akéde oríta Basọ̀run nílùú Ìbàdàn. Dédé aago 11 àárọ̀ ńlárí yóò bẹ̀rẹ̀ ní pẹrẹu níbi tó ti máa fi àmì ẹ̀yẹ dáhùn ẹni yìí láwùjọ wa lọ́lá. Bẹ́ẹ̀ náà ni àlùjọ tó ń torin àtìlù àtẹ̀fẹ́ ọmọ wọ̀ wá lákìnyẹmí ara. Dr. Oríyọmí Hamzat lólùgbàlejò àgbà lọ́jọ́ náà. Àǹkárá ọ̀pá mẹ́rin, ₦10,000 péré pẹ̀lú pass ilé ó fi wọlé síbi ayẹyẹ yìí lọ́jọ́ náà. Níléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM lẹ́ẹ̀ ó ti rí aṣọ tìyín rà o, àti Topmost Barber tó wà lọ́mọ́wùmí, oríta Pẹ̀rin nílùú Ìbàdàn. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 09026526465 tàbí 08053069651. Ẹni Yìí Dé 2025, Oríyọmí ló ń pe gbogbo èèyàn pé ẹ wá bá Kọ́lá Omídọ̀tun yọ̀.
Agidigbo 88.7 FM.
Ẹ káàbọ̀ padà sórí ètò Sókànwá. Yorùbá wọn ní ibi àti sọdún làṣàmàjà, bẹ́ẹ̀ náà ni a ti sọdún múláwá tó ní í ṣe pẹ̀lú àwọn olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ gíga fáfitì. Òun náà lọ̀rọ̀ tí a kọ́kọ́ ń gbé yẹ̀wò lórí ètò Sókànwá fún ti tàárọ̀ tòní. Òyìn kan wá tún jẹ mọ́ tá a fẹ́ sáré rún mọ́ kó tó di pé ààbọ̀ ságbọ̀n bùnmí. Àwọn gómìnà ní yíká orílẹ̀-èdè Nàìjíríà, ní gbogbo àwọn ìpínlẹ̀ tí ń bẹ yíká orílẹ̀-èdè Nàìjíríà, tí èèyàn bá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí honourable speaker tí wọ́n máa ń sọ, bẹ́ẹ̀ bá ti kọ́kọ́ identify problem pé problem wà, ohun tó kù òun náà ni pé kéèyàn wo ọ̀nà àbáyọ, pé kí ni ọ̀nà àbáyọ láti ọ̀nà ìgbésẹ̀ wo lèyìn ó gbé láti mú wá ojútùú sí àwọn ìṣòro tó wà ńlẹ̀.
Èèyàn ti
Mo lérò pé àwọn gómìnà gómìnà yíká orílẹ̀-èdè Nàìjíríà, mo lérò pé wọ́n ti mọ ìṣòro tí ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà tó ní, nítorí pé ìròyìn tó jáde láàárọ̀ yìí òun ní ẹ jẹ́ kó di mọ̀ pé àwọn gómìnà yíká orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ṣetán láti wá ojútùú sáwọn ìṣòro eléyìí tí ètò ẹ̀kọ́ tó ní. Àwọn ìgbésẹ̀ wo ni wọ́n fẹ́ gbé? Ǹjẹ́ wọ́n ti identify problem kó tó di pé wọ́n ń profile solution sí?
Nínú àwọn nǹkan tí wọ́n kọ́kọ́ sọ ni pé out of school children, àwọn ọmọ tán wà ń ta tán ráyè wọlé school, wọ́n fẹ́ mójútó wọn. Nínú first thing tó kọ́kọ́ ṣe pé níjọ́ ni wọ́n gbé percentage wọn jáde pé millions of Nigerians tán yẹ kán wà school náà wà níta. So wọ́n kọ́kọ́ fẹ́ fojú wọn, wọ́n fojú yẹn, wọ́n fi ojú solution pé àwọn nǹkan tó máa ṣe tí wọ́n fi kó wọn wọlé, ìyẹn ni wọ́n kọ́kọ́ wò. Àwọn nǹkan tí wọ́n dẹ̀ lára nǹkan tí wọ́n ṣe ni pé wọ́n tún identify pé kò sí facilities láwọn primary school láti fi kọ́ àwọn ọmọ. So pẹ̀lú àjọṣepọ̀ wọn àti gbogbo decision wọn sìn, wọ́n fẹ́ make sure pé one, àwọn buildings ni o, àwọn nǹkan tí ó dàbẹ̀ pé ó ti dẹgẹrẹmìtì school ni o, wọ́n ti ní lọ́kàn sí láti ṣe.
Àwọn àga.
Àwọn àga ni o, wọ́n ti ní lọ́kàn láti rí pé gbogbo àwọn nǹkan báyìí ó wà ní school. Wọ́n fẹ́ ṣe àwọn nǹkan tó pé yóò attract àwọn ọmọ yẹn tí wọ́n fi padà sí school. Ṣe understand ṣe pé nínú pé learning condition bíi téèyàn ó ti kẹ́kọ̀ọ́,
ó gbọ́dọ̀ wà conducive.
So gbogbo yẹn ní nǹkan tí wọ́n rò pọ̀ bọ̀. Lára nǹkan tí mo lérò pé ẹ̀ka tó fi kún náà ni pé bẹ́ẹ̀ ṣe tọ́jú àwọn olùkọ́, ṣe understand, bí wọ́n ṣe tọ́jú àwọn olùkọ́ so that ṣe pé bọ́mọ pọ́n school tínú ẹni tí ó kọ́ wọn ò bá dùn, bí ìgbà tí èèyàn kan fi pé pọ́ lù pì náà ni.
Òkùnú la fi gbé tìta.
Yeah, lára nǹkan tó ṣe pé wọ́n ní ó dùn àwọn náà láti rí i pé àwọn ọmọ tó pọ̀ ní gbòòrò tí wọ́n dẹ̀ ra tí wọ́n wọ school Pé kíní yẹn ó jẹ́ concern fáwọn náà, so they are now looking at a way láti fi kó wọn wọlé. Lára ọ̀nà tán dẹ̀ wò ni pé láti provide a very good conducive atmosphere fáwọn ọmọ láti kàwé, àwọn ilé tó dẹ́gẹ́rẹ́mìtì, àwọn tó ṣe nǹkan kan bẹ́ẹ̀ kán make sure wọ́n ṣetán láti pé àwọn improve gbogbo àwọn conditions so that school gan lè wà attractive fún ọmọ láti lọ.
Àwọn ìwé kan wà tá à ń pè láwọn ìwé ìjọba láwọn
Wọ́n sọ níbẹ̀ náà wípé láti primary 1 to primary 3 làwọn rí i pé àwọn state kan lè afford láti fún àwọn ọmọ níwèé tí wọ́n máa lò. 4 to 6, àwọn míì ò ní opportunity. So part of what they are discussing ni pé láti make nǹkan yẹn, provision nǹkan yẹn fún àwọn ọmọ so that gbogbo àwọn nǹkan tó yẹ kán fi kọ́ wọn yóò ṣàlẹ̀ wà ní.
Àjẹpẹ́ tí gbogbo tí ìlú ń sọ lágbọn ètò ẹ̀kọ́, àjẹ́ pé àwọn gómìnà.
Ìdí tó fa meeting wọn gan-an, wọ́n ń gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ àti táwọn èèyàn ń là kọjá. Ṣẹ̀dẹ̀ wo pé tẹ̀ bá wọ àwọn schools wa, tẹ̀ bá especially àwọn primary school yẹn, ó wà secondary school náà, tẹ̀ bá wò wọ́n, ẹ rí i pé number of people tó ń lọ síbẹ̀ kò sí nǹkan kan though. Lára nǹkan tí mo mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ṣe nígbà kan ni pé free education wà fún àwọn ọmọ ní gbogbo primary school, ṣùgbọ́n bó wà náà, àwọn nǹkan tó yẹ kán fi kọ́ wọn níwèé àti bó ṣe yẹ kí environment wọn rí kò sí níbẹ̀. Tẹ́ bá dẹ̀rìn káàkiri lóòótọ́ ní different state, ẹ rí i pé condition táwọn schools wa wà, primary school wa, kò múnádóko tó. So majorly wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ primary school.
Ẹ̀yà gbọ̀n tá a gòwé.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Honourable Speaker.
Ní Second Republic, ẹ ti rí i pé ohun táwọn èèyàn fi ṣe campaign jù, àwọn kan pé free education, àwọn kan pé quality Education.
education.
Wọ́n believe pé free education yẹn quantity ni. The quality aspect of it, wọ́n believe pé kò sí bẹ́ẹ̀.
Kò sí bẹ́ẹ̀.
Làwọn kan fi ní quality education làwọn fẹ́ provide ní tàwọn. What makes education to be quality? Especially in the primary school, there are three major aspects of education. You take care of the cognitive, the affective and the psychomotor.
Psychomotor.
Most of these things don't determine the development, the brain child development. When these things are not there, apart from the toxic environment láti inú ilé o, when these things are not there, kò sí effective teaching and learning. Effective teaching and learning has to do with irú àwọn instructional aids wo ló wà nílẹ̀ tẹ́ fẹ́ lò. What about the utilities in the school that will enhance teaching and learning? Irú environment wo náà ti fẹ́ learn? Tẹ́ bá lọ sátẹ̀ndà mẹ́yẹn, tẹ́ lọ kí lórúkọ àdúgbò ta ló ń jẹ́ yẹn, Òde Ajé mọ́ nǹkan kan, the school environment is not serene enough. Mechanic yí school mi ká ẹ̀rẹ́ rẹ̀ kọ́ ó yí school mi ká gbagbagbagba ló yí school mi ká, tó jẹ́ pé the noise around the school environment too kò wá conducive for teaching and learning. Ibẹ̀ dà lọ́wọ́ mọ́ ti ń kẹ́kọ̀ọ́. Tọmọ mi jáde ní school báyìí, gbogbo àyíká school mi igbó náà mú láyìíká bẹ̀. So you are not talking about a school environment that is not conducive for effective teaching and learning. So, and these are the things tó pọ̀lọpọ̀ kò ń ṣe pé kẹ́ ẹ kun school ọ̀dà onípè ní a teaching a good environment. There is a lot of factors that determines it. Primary school náà ti ń choose àwọn tá à ń ṣe sport ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, because most of primary schools, they have field, wọ́n ní gbogbo ẹ̀, wọ́n ní playing field, wọ́n ní everything tá a ti ń ṣe.
Most schools ò ní mọ́.
So when these things are not there, are you taking care of the psychomotor of the child? Ẹ̀ẹ́dẹ̀ pé school mi ní kìnnìkan international school, kò níbi tó ti ń gbá bọ́ọ̀lù gan, kò níbi tó ti ń ṣe basketball, kò ní anything.
Gbá bọ́ọ̀lù, bẹ́ẹ̀.
Why are you taking care of the psychomotor? And government are there license irú school yẹn.
Bẹ́ẹ̀ni.
Kìnnìkan international ẹ̀ẹ́dẹ̀ mọ́ license ẹ̀, because even the government schools are not well taken care of. Gbogbo ilẹ̀ school mi náà ti gbà tẹ́, gbogbo ilẹ̀ mi ò tiẹ̀ field mi ò tiẹ̀ dá. So when government now says we are ready, it means their eyes is now open. Ojú wọn ti là ń sí o, bóyá ojú yẹn dí tẹ́lẹ̀ ni.
Wọ́n ti rí nǹkan tí.
Ẹbí ọ̀rọ̀ pọ̀jù dí. When we have other instructor, when we have instructional, àwọn kí lórúkọ, educational instructors, when we have the LIEs, when we have gbogbo wọn tẹ́ pé they need to report back to the Ministry of Education nǹkan tó ń lọ, tó ń lọ, tó ń lọ yìí. These are the areas of development. Kí làwọn LIEs lọ ṣe? What are their responsibilities? Educational instructors, kí náà lọ ṣe? Kí náà instruct? Supervisors, what are they supervising?
So these are just the ills tó ti pervade the educational system wa. Àwọn nǹkan tó ti bàjẹ́, tó ti bàjẹ́ sẹ́yìn nìyẹn. So if government says they are waking up, they need to start from the foundation. Tí ìpìlẹ̀ bá wọ́, kò sí lódodo fẹ́ ṣe. Start from the foundation. Wọ́n ní so many children are out of school. Àwọn tó wà out of school níbi ẹ lọ wọ́rọ̀ òde, àwọn ọmọ táwọn ṣe, àwọn ọmọ alágbe láti Nìjẹ́, láti tilẹ̀ Haúsá, táwọn láti gbogbo ẹ̀, àwọn ọmọ tiwa náà, children, child abuse a dẹ̀ ti sign into law state gan. Child abuse pọ̀ gan in so many states, táwọn ọmọ máa kiri pure water ní time school. You can't do that in a sane environment. Ẹ̀mí láwọn tó wà UK táwọn gbogbo ẹ̀ tó máa rọ ọmọ tàǹtàm tó kọ́ school, àwọn òbí ẹ̀ ni wọ́n lọ apprehend.
Ẹlòmíràn wọn sọ pé sọ̀wọ́n àníran máa ń sẹ́ni.
Ẹ imagine.
Sọ̀rọ̀ wọn ò ní bóun tajà ni.
Èyí wọn ní pé child abuse ni, because even in Oyo State now, wọ́n gbowó sùkúù lọ́wọ́ ọmọ ní primary school. Wọ́n gbowó sùkúù, kí ló dé ìrànmọ́ sùkúù? Are you getting what I'm saying?
Àgbọ́yé.
Even though uniform were not supplied, àwọn ìyá ìtàn sọ pé uniform were not supplied.
Wọ́n ra àǹkárá náà.
Àǹkárá lọ́sọ̀ọ̀sẹ̀ náírà.
Bẹ́ẹ̀ni, àǹkárá ànáwó.
Tí ó tún wà lónìí.
I'm telling you, woman kan yẹn ló ń ta ọsàn kankan, kò sí owó, kò sí kankan, kò dẹ̀ sí party tí ò lọ lọ́sẹ̀ rí.
That is it.
Àǹkárá lọ́sọ̀ọ̀sẹ̀ ni.
Ó sì ní òṣòwò.
Ó sì ní òṣòwò.
Wọ́n máa rò sí lọ sùkúù.
Àwọn ọmọ ṣàwọn sí ọjọ́ ọ̀la ara wọn. Ọmọ ẹ̀kọ́ jọ́ ọ̀la làwọn ọmọ yẹn, wọ́n máa ń ṣàwọn sí. Èyí sì láhùn.
Ó níyì.
Ó níyì. Ẹ lọ bá wọn, ẹ lọ pẹ̀lú, lọ go to most of these primary schools and see what is happening. Ẹ lọ wọ aṣọ tó mọ mi wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn NGOs kọ̀ọ̀kan tó ń dìde tó ṣe. I went to one school one day.
Tí wọ́n help.
Ní àti àwọn ọmọ lọ síbẹ̀, when we saw the whole thing, àwọn ọmọ tá a rí tí wọ́n wọ uniform tí ò dá, it was too much. I just said, "Ẹ fún mi lọ́mọ 20 bí," and we sew uniform for them. Ǹjẹ́ ẹ mọ̀ pé why we are even sewing uniform tá a fẹ́ fún àwọn ọmọ yẹn, there are some people even within the school community tẹ́tí fẹ́ tako ẹ kíní kan ẹ tí ìjọba àwọn ẹ̀kọ́ fẹ́ ṣe àkọ́ ẹ ṣọ́ṣọ́ fún ọmọ ni ẹ àwọn tẹ́ ẹ ṣe fún ọ pọ̀, ẹ tiẹ̀ gba 20 nẹ́ta identify.
Tójú wá rí tá a rí pé àwọn eléyìí.
Identify. Take this 20 first because of the indigent children. So you see, there's so many rot in the education system. If the governors are waking up, just like Femi rightly said, if they are waking up now to checkmate and to do what is needful, I am telling you, go round, you weep when you see the dilapidated structures of some of these schools. Àfi wọ́n pé kò síjọba ń ta. That's the truth. Ṣé ká máa ju picture, ká máa ya picture, ká máa send ẹ̀ sí wá sí?
Ah.
Ẹ ya picture àdúgbò yìí, picture sùkú àdúgbò yìí, ẹ send ẹ̀ sí.
Nǹkan yan o, nǹkan yan o.
Ọmọ yàn, that is effective journalism. Picture àdúgbò yìí, picture àwọn school tó lọ, ẹ mọ ìyá kẹ́ ẹ mọ send ẹ̀ sí wa.
Torí pé ìlú wa yìí ò faramọ́ òótọ́ púpọ̀, kọ́ lọ́wọ́ ṣàánú ni.
No.
Ẹ bá sòótọ́ nísìnyí ṣe ni lẹ́tọ̀ ọmọ fly yìí.
No, that is No, that is absolutely wrong. The essence of the press, of the media, they are the fourth realm of the estate, is to bridge the gap between the government and the government. Ebi tí gómìnà bá ṣe dáadáa, ẹ ta wọn lólobó kàn ṣe dáadáa, ẹ expose ibi nǹkan ills to one society. The ills in the society has to be exposed so that the people ta fún ní mandate, ọmọ ò gbọ́dọ̀ bẹ̀rù ẹ tó ránṣẹ́ náà.
Láíláí.
Ọmọ tó ránṣẹ́, tó fún, tó sọ fún pé bàbá ọyá lọ bá ń jíṣẹ́ báyìí, kó wá dé, kó wá máa dé, kó wá máa gbọ̀n báyìí, ọmọ tí mo ránṣẹ́ ti dé o, ọmọ tí mo ránṣẹ́ ti dé o. Bá a ti ń ṣe nìyẹn náà. Àwọn tá a fi sípò as leaders, as political office holders, we elected them, a fún wọn ní mandate ni. The people, the power is vested in the people. Àwa èèyàn la ní agbára yẹn ní democracy. Àwa gbé agbára yẹn, we transfer it to these so-called leaders to use it for our own benefit. Tá a bá lò ó, àwọn olóyè kó mọ̀ bẹ̀rù wa because àwọn oníwà jíṣẹ́ fún wa, but it's the opposite. Àwọn là ń bẹ̀rù wọn tó wọ́n ti gbàgbára yẹn tán because they can use it on us at anyhow. Agbára tá a gbé fún yín, wọ́n lè fi nà wá. Ìgbà tí ẹ̀ kì í ṣe ajá mi, ajá bulldog mi, tí n bá gbóúnjẹ fún ajá mi lé báyìí nísìn, èyí mo fún lóúnjẹ o, tí n bá fẹ́ náwó, tí mo fẹ́ mú egun,
Kò ní gbà kẹ́kọ̀ọ́.
Ojú rẹ̀ ti lè ẹni mo fún ọ lé egun yìí mo fẹ́ mú.
Yóò máa kùn sẹ́ni tó fún lóúnjẹ.
That is the way our political terrain looks like. They don't give us any regard at all because the moment power comes to the hands of the political class, they see they use it to torment and intimidate us.
Wọ́n lò láti fi torment wa.
They make us to be afraid.
Wọ́n jẹ́ máa bẹ̀rù ní kẹ̀kẹ́kẹ́kẹ́kẹ́.
Kálukú wa ń dọ́ bẹnu kó tó sòótọ́ ọ̀rọ̀, kálukú wa máa dọ́ bẹnu.
Are you getting what I'm saying? Àwọn máa bẹ̀rù ní, àwọn máa gbọ̀n ní, because this has now become an instrument of torture, an instrument of intimidation, frustration, Oppression, suppression.
Oppression.
It's not supposed to be. Àmọ́ ìjọ tá à ń sọ̀rọ̀ ìjọba, tá à ń sọ̀rọ̀ the issue of lands and housing bí bá kan láyé ní ìjọba Ṣèyí Mákindé yìí ni. Do you know what happened? The commissioner of lands and housing came.
Kẹ́hìn síbi yà.
Nǹkan pè ní ṣe ìjọba nìyẹn. He came immediately. No Ipa ọ̀rọ̀ tẹ̀sán yìí, local government chairman.
Local government chairman. Ẹ rántí
Lágẹ̀lú àtẹgbẹ́dá.
That is governance.
Wọ́n wá jọ.
That is what you call accountability.
Wọ́n give back to society.
Transparency.
Transparency. The commissioner came and said, "Okay, nǹkan sọ let me respond to it.
Báyìí báyìí ni position.
This is the position." Are you getting what I'm saying?
Even lórí education, even lórí education níjó ní gan, commissioner says ó react náà.
Lọ́sọ̀ kú òru now. So even the commissioner for education reacted.
Wọ́n ṣe react.
The commissioner náà ló wà ní lands gbà yẹn.
Nígbà yẹn.
Ṣẹ́gun Láìwọlá.
Láìwọlá, Lands nígbà yẹn.
Òun náà ló wà ní lands gbà yẹn. He came from church. Church ló ti Sórí church.
Wọ́n gbà wá sí.
Bẹ́ẹ̀ni.
When we spoke about education the other time, he came again.
Àtúnṣe education Again.
That is a responsive and responsible leader, and it is under this government.
Ìtàn pé leadership gan ni.
Tí government ò bá dá, commissioners wọn ò lè kò ní dá.
Kò dáa.
Are you get what I'm saying? So
Pé ìjọba dà làwọn tí ń bá wọn ṣiṣẹ́ fi dá.
That is the point. So we want government that will be accountable, that will not intimidate or oppress us, that will not see us when we speak about issues as enemy.
Ẹ rọ pé
Nobody is an enemy of anybody.
Mandate a fún wọn ní láti make life wa better. Ẹ wá jókòó, ẹ lọ sí drawing table, ọ̀nà wo mo fẹ́ fi make life àwọn people better? Kò dẹ̀ sọ́nà tẹ́ fẹ́ fi mọ̀ ju pé kí làwọn people yìí ń sọ, pé tẹ́ bá gbégbèsè báyìí, tẹ́ bá gbégbèsè báyìí, life will become better. Failure to do that, tó wá ṣe pé tinú yín lẹ fẹ́ ṣe, ìgbà ilẹ̀ bàjẹ́.
Kọ́mífẹ́ Balọ́lá, kó tó di pé a kú olórí ìròyìn yẹn, torí tí èèyàn bá identify àwọn àwọn ìṣòro tó wà, ó lè nira láti wá ojútùú sí i, àbí àwọn tí wọ́n contribute sáwọn kùdìẹ̀kudiẹ yẹn.
ìṣòro tó wà,
Tá bá sọ pé ètò ẹ̀kọ́ bàjẹ́ lónìí, tá bá sọ pé ètò ẹ̀kọ́ ọ̀dà tó, tá bá sọ pé ètò ẹ̀kọ́ ọ̀yanrantí, àwọn wo ni wọ́n contribute sí ìbàjẹ́ yẹn? Àwọn wo ni wọ́n sì prefer solution sí ìbàjẹ́ yẹn tó fi jẹ́ pé ìbàjẹ́ yẹn yóò tán lẹ̀, kò ní ba àwùjọ wa jẹ́?
Gọ́fìmẹ̀ntì àti parent, àwọn méjèèjì tí mo identify pé wọ́n fa wàhálà, ìṣòro tí wọ́n bá dẹ̀ tán náà, láàrin àwọn méjèèjì náà ló wà. Parent, àwọn nǹkan kan wà tó ṣe pé àbọ̀dọ̀ mọ́ expect kó ṣe pé ìjọba, ìjọba, ìjọba nìkan ni ó ṣe. Àwa náà ní responsibility lórí ọmọ. 8 hours làwọn ọmọ ń lò ní school, ìyókù ilé ni wọ́n ti lò. Kí ni effort àwọn parent lórí àwọn ọmọ wọn? For example, tá a bá lọ school, wọ́n kọ́ wa níwèé. Tá a bá délé, are you getting me, àwọn parent náà ní sọ fún wa pé ó yá, ẹ lọ kàwé yín. Tíjà tó ní wá yọ ẹgbàá lẹ́yìn aago 2, aago 3 wọ́n jáde nsìn, pé ó yá, kó máa lọ lé ẹnì kọ̀ọ̀kan. Ẹ understand? Discipline láti ilé ló ti bẹ̀rẹ̀. Àwọn tó ṣe education, wọ́n pè kan ní formal and informal education. Informal lélẹ́yìí tó bẹ̀rẹ̀ láti ilé, formal Ti school.
Formal ní ti school.
So tó bá ṣe pé àwọn parent náà bá wọ́n bá mú ọmọ, are you getting me, irú ẹ̀ là ń sọ sí pé kí lọ́mọ ń ṣe níta nígbà tí àwọn others one school. Kì í ṣe pé ẹ fẹ́ lọ sanwó primary school, wọn lówó kọ̀ọ̀kan tó ń san. Now, kí ló dé tọ́mọ yín wà níta? Nobody should talk about poverty, because one of the way láti dènà poverty lẹ́nìí nílùú yìí òní certificate.
And education.
Ó ní. That's it.
Kéèyàn lẹ́kọ̀ọ́ dáadáa.
That's it. Torí ẹnìkan sọ fún mi jọ́ kan yìí pé iṣẹ́ tó lè lọ lẹ́mọ̀ ń ṣe. Ṣe you understand? Ìwé ìdẹ nílùú ìdẹ ni the way tẹ́ máa ṣe ń kàwé sí ní nǹkan rọrùn sí. So I believe no education lápá bí. So kí lọmọ yín ṣe níta?
Lásìkò gbà táwọn ẹgbẹ́ rẹ̀ wà nílé ìwé.
Wà ń bẹ̀.
Kí ló dé fi gbọ́jà lọ́mọ lórí lásìkò tó yẹ kọ́mọ wà nílé ìwé?
Ní 1979 to 83, ṣe ń pé ọba àgùnlá wa ti school, principal wa nígbà yẹn, Abímbọ́lá ọmọ Láwùrọ̀gùn ni, of blessed memory. Ìyàwó wọn padà ṣe commissioner of education lọ́yọ̀ State nígbà yẹn làwà ní the old Ọ̀yọ́ State. Àwa à ń bọ̀ wá sí school, àwa kan late, wọ́n wá nà wá. Mo rántí pé Mr. Ogunlẹ́yẹ.
Àwa bọ́ sórí assembly. Nínú ọ̀rọ̀ tí principal sọ, wọ́n ní ká pé bí Ìbàdàn la wà ní pé then wọ́n cite example pé gómìnà gan nígbà yẹn tí Bọ́lá Ìgè, pé wọ́n máa ń lọ sígboro láti lọ wo àwọn ọmọ owó ni wọ́n ti wọ school, kí ló dé fàtàn ti lọ school. Wọ́n máa ń narú àwọn ọmọ bẹ́ẹ̀, wọ́n máa ń àti ìjọba mọ nǹkan tó máa ń ṣe fún wọn pé sọ bá ṣe ń wọ́sẹ̀ ńlẹ̀ yẹn, ká pé bí ìlú ńlá la wà tí gómìnà tó jẹ́ seat of power, à ní lè ṣerú nǹkan tá à ń ṣe.
Ok, okú lẹ́wà.
Bí wọ́n ṣe sọ́njọ́ yẹn ṣe ẹ understand? So ẹ rí i pé tí parent wà ń bẹ̀, Ẹ imagine kí parent jí láàárọ̀, kó kàn déédéé rọ́mọ lórí bẹ́ẹ̀dì ní 9 o'clock tó yẹ kó ti lọ school.
Tí ẹ̀dá tó gbà.
Ṣùgbọ́n tí parent bá ti sapá tiẹ̀, ó tún kù lọ́dọ̀ àwọn teacher. Number one, ó wà lọ́wọ́ àwọn teacher nítorí pé majority of them, or let me say, nígbà mọ̀ bóyá ó wà sí ṣọ́ọ̀bù wọn náà máa attend sí, wọ́n máa ń yọ jáde láti lọ tajà ní ṣọ́ọ̀bù láti padà wá. Bóyá nítorí pé
wọ́n máa ń ṣẹ́gun sí tuntun, àwọn ọmọ bá wọn hàn ewédú, wọ́n bá wọn ṣẹ́gun sí.
Secretariat mo ti rí kéèyàn wà fi ṣe kó tó máa kiri mọ́sà. No, life and direct, kò sí pé.
Yọ wà níbi iṣẹ́ ojúmọ́ kiri mọ́sà.
Ewé lélẹ̀ jẹ́ pé lọ wọ́n ní zobo ni.
Ẹ bóyá torí owó oṣù tí yóò tó.
No, no.
Exactly, bóyá.
Ilé ìyàtọ̀.
Second hustle.
Ẹ máa gbọ́ diversification lélẹ̀.
Second hustle.
Ṣiṣẹ́ ní
Ah, ó yà mí lẹ́nu.
Ó ṣe yẹn wá láti lè, ó dẹ̀ gbé sábẹ́ tébù ẹ̀.
Ó dẹ̀ ń ta.
Ó dẹ̀ ń ta.
Ní ọ́fíìsì àwà.
Ṣé life wà ní eléyìí náà rẹ̀ nígbà tí salary ò tó?
Tó jẹ́ pé salary ìjẹ́ ètò.
Salary ò tó ná.
Kí wá ṣe during that period tó yẹ kẹ́ fi ṣiṣẹ́ lẹ́wọ̀ àfàbọ́ọ̀sì, ẹ wá gbé sausage, ẹ wọ́n kiri káàkiri.
Àwọn fáìlì yẹn wá sọ fún wa, wọ́n tó fáìlì jọ lórí.
Good. Àwọn tó dẹ̀ jọkùnrin láàrin wọn, ẹ kàn rí suit wọn tán máa fi síbi àga, wọ́n ti bọ́ta, wọ́n ti báṣẹ́ mi lọ. So also ní school náà, ó mọ̀ ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kẹsẹ̀. Mo lẹ́kọ̀ọ́ jẹ́sọ̀ bí kan mọ̀ ṣẹ́gun sí.
Wọ́n lọ meeting.
Àti dé school kan jẹ́ ń wéwédú ẹsẹ̀ àkáfílẹ̀ wọ́n ní during the time tó yẹ.
Kò sí àtàwàrà.
Ṣé ẹ mọ̀ irú nǹkan bẹ́ẹ̀?
Tẹ̀lékúté.
Gbogbo ẹ̀ náà ń tà. So it's so bad débi pé, it's so bad débi pé.
Nǹkan mú kúlíkúlí àti gàrí tó dìnnú ọ̀rà wa tó ń tàn school náà.
That is it.
Teachers, but I mean diversification.
Kì í ṣe ní during the school hour.
Àwọn students.
Student àbí kéjì ló pa teacher náà.
Àwọn oná mu ní during the break time.
Bóyá bí a ti ṣe la ti jẹ.
Ìyẹn kò disturb kìíní abẹ́ tébù lọ́wọ́.
So can you see? So ó wà lọ́wọ́ tiwọn náà, wọ́n ráàyè mójútó àwọn ọmọ. Ok, irú ẹ̀ náà ni pásítọ̀ sọ lẹ́ẹ̀kan pé ẹni school kò sí field, kò sí nǹkan kan. So gbogbo tẹ́ wá ṣe ń bẹ̀ yẹn bẹ́ẹ̀ dẹ̀ ni tán pè ní education is overall. Oh, I tell you.
Ó general.
Ẹ lọ wọ àwọn ọmọ tó wà private, ẹ tí bá ṣe pé bóyá ọ̀pọ̀lọpọ̀ tó bá ní, ẹlòmíì ò mọ sport ṣe nu, ẹlòmíì ò sáré, ẹlòmíì ò play ball, torí kò sí gbogbo àwọn nǹkan yẹn bẹ́ẹ̀. So wà
àwọn mi tó yẹ kó make a future from sport.
That's it. Kò ní, kò sí.
Yẹn flow kò sí.
Kò sí.
Wọ́n pa mọ́ lára ni, wọ́n pa náà mọ́ lára.
So it's like bí ẹ bá ti bú Adébọ.
You Gọ́ọ̀mẹ̀ntì nìyẹn o.
Gọ́ọ̀mẹ̀ntì ni, of course. Àwọn school kan wà tó yẹ pé kò yẹ kán fún ní.
Ní àdúgbò tá a lọ, international pè ní international school kìíní kan, international school.
Kéèyàn kan mọ́ dàkọ̀ ní tẹ́ bá ti lọ sọ́nà òkè, sọ́nà òkè, sọ́nà òkè.
Parent teacher government. Parent teacher government.
Ìjọba náà dẹ̀ sojúṣe nǹkan tó yẹ kán ṣe.
Ah, speaker kẹ́ tó wọlé, wọ́n sẹ́wọ́ sí alójú ọjà, ìjà sáré lọ sálàáfí, mọ́ pẹ́ o, mọ́ pẹ́ o.
Agidigbo 88.7 FM.
Ready to change any moment into something extraordinary? Reach for Schweppes. With bold, refreshing flavors made from the finest ingredients, Schweppes excites your senses and satisfies your thirst for quality. Whether you're celebrating a special occasion, unwinding after a busy day, or treating yourself just because, Schweppes is your ideal companion for more than just a drink, but a true experience. Made with over 200 years of experience, Schweppes. Great taste, great flavor. Be original.
Start your day and have a good time.
Kivo Krima.
And when you need to have the break time.
Take Kivo Krima.
If not tea, but for Gàrí time.
Kivo, Kivo Krima.
Kivo Krima.
2025-2026 admission in progress. The Polytechnic Ibadan Center for Preliminary and Allied Programs, CPAP, Offers admission to students who has the minimum of five credits in relevant O-level subjects at one or two sittings with any UTME score. Consult us. Available programs are as follows: ND Daily Part-Time Programs, Pre-ND Programs, Full-Time Programs, IJMB, Certificate courses in various disciplines. The newly introduced courses are as follows: Food Science Technology, Pharmaceutical Technology, Photography Technology, Tourism Management Technology, Transport Planning and Management, Chemical Engineering, Procurement and Supply, Taxation, Cooperative Economics and Management, Crime Management and Security Studies, Languages and Social Sciences, and others. For more details, call 080 322 02036. The Polytechnic Ibadan. Iṣẹ́ lògùn ṣẹ́.
What you're about to taste is so hot, it's got Basketmouth singing.
Mini me, Naija pepper flavor. Yeah. Mini me, Naija pepper flavor. Correct. Ah, heat, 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 heat.
Mini me, pepper, Naija flavor.
Nothing brings the heat like the bold taste of Minimie Noodles Naija Pepper flavor. Try it today and see for yourself. Minimie Noodles Naija Pepper flavor. Slurp it like it's hot.
Esther, I can see you're pregnant. Have you registered for antenatal care?
No, I have not registered.
Please visit any primary health care or government hospital in your community and register for antenatal care and access comprehensive care like HIV testing and counseling. If you are HIV positive, there are free and accessible prevention of mother to child transmission services, which prevents the HIV positive mother from transmitting the virus to the unborn child. You can have a healthy HIV negative baby even if you are HIV positive.
What if I test positive? I hope my community will not judge me.
I totally understand. This is why the Association of Women Living with HIV and AIDS in Nigeria, ASWAN, is saying no to stigma and discrimination from the society against all women of childbearing age, irrespective of their diversities. Visit the nearest health facility for antenatal care. This message is brought to you by the Association of Women Living with HIV and AIDS in Nigeria, ASWAN, with funding support from Global Network of People Living with HIV and Love Alliance.
MTN Mega Billion Promo ti balẹ̀ gùn dẹ̀. Láti ọjọ́ Monday sí ọjọ́ Sátidé láago 7 alẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà láǹfààní láti máa jẹ àwọn ẹ̀bùn kàǹkàkàǹkà pẹ̀lú owó tó tó mílíọ̀nù 5 náírà lójoojúmọ́ àti owó tó tó mílíọ̀nù 10 ní gbogbo ọjọ́ Sátidé.
Ra owó ìpè lónìí kó sì jẹ ẹ̀bùn mílíọ̀nù rẹpẹtẹ. Àdéhùn àti àjọsọ wà ṣá o. Kàn sí www.mtn.ng fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Ìpolówó yìí ń tẹ̀síwájú títí di ọjọ́ 21 oṣù kẹsàn-án.
Awoof Bet dey fall yakata for Bet Power Aviator. You fit play Bet Power Aviator between 12 noon and 12 midnight. Come win up to 300,000 naira for Awoof Bet every day. No dull yourself. Daily challenges full ground for Bet Power wey fit make you win yafu yafu prizes. Go join Aviator Rain and Aviator Challenges and you fit collect up to 5,000 naira for Awoof Bet and plenty other prizes dem. Every day na raining season for betpower.ng. Na betpawa.ng. Join now. Use sense when you wan bet. No be for pikin wey never reach 18 years.
Agidigbo 88.7 FM.
Ẹ káàbọ̀ padà sórí ètò Sókàn Wa. Honourable Speaker, ọ̀dọ́ yín la wà o.
Contributors to the rot in education lẹ́bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ara àwọn tó lọ́wọ́ sí ntẹ́ ètò ẹ̀kọ́ tó fi dìdàkudà báyìí, tripartite ni. It's a triangular kind of a thing. Ó pín sí ọ̀nà mẹ́ta: the parents, the teachers and the government. Àwọn òbí, ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Àwọn tíṣà àtijọba.
Àtijọba.
Ṣùgbọ́n ṣẹ́rí ti tíṣà, ẹ jẹ́ ń yọ ti tíṣà yẹn sẹ́yìn díẹ̀ báyìí, nítorí pé ta ló mójútó tíṣà? Àwọn méjèèjì tó ń checkmate tíṣà ní òbí àtijọba. If the government tán bá provide the enabling environment, are you getting this now? Tán provide the enabling environment, conducive environment for teaching and learning. Ẹ pé kò sí government tẹ́ wọ yìí, wọn kì í employ unqualified teachers o. Ẹ lè rí primary school, ẹ lè rí government school kankan tó yẹ pé unqualified teachers ni wọ́n employ. Kò possible láìláì. Private lè ti lè rí unemployed teacher yẹn tó ṣe Yorùbá tí ń kọ́ physics níbòmí. You can see that in some
Ó lè multitask ni.
Multitask in some.
No, ó wà public o.
Àwọn wà school kan tí lẹ́jọ́ mẹ́ta tó ní I think it's around 97 gbàtà àwọn ọmọ mi wà lára ni, tó yẹ pé wọ́n convert ìkànnì àwọn gardener wọn tó ń kọ́ àwọn ọmọ ní class.
Sí. Ó mọ̀wé nìyẹn o.
Farabalẹ̀, Fẹ́mi.
Ó mọ̀wé ni.
Because of the lack of teachers. Private school ni mo sọ yìí o, tó lórúkọ ni o.
No, ó wà public school náà o.
So understand tí mo sọ? At the end of the day, ọmọ yẹn máa complain lé pé daddy, pé my teacher doesn't know. Ah ah, ọ̀ lè máa complain pọ̀rọ̀ teacher. By the time we now find out, wọ́n á confess ẹ̀ akànsáré deploy ẹ̀ síbẹ̀ yẹn ni pé torí kò kó fill gap yẹn.
Kó fill vacant position.
Now this is a kind of an anomaly. Nítorí ẹ̀ fi ṣẹlẹ̀ ní pé kò sí monitoring mọ́, good supervision ò sí mọ́.
Lọ mọ check wọn.
Wọn àdó kò sí supervision mọ́. Bóyá táwọn tó dẹ̀ supervise wọn bá dé abẹ́ igi náà ń gbé wọn sí, táwọn fún wọn lẹ́mu àti ẹran ọ̀gbẹ́, tí wọ́n dẹ̀ fún wọn lẹ́nvílòpù owó, brown envelope or white envelope, because we've seen in some cases now tó yẹ pé gbàkẹ́tà àwọn ẹlẹ́ẹ̀lẹ́ yìí gbogbo wọn bá ń bọ̀ ẹ̀ ní mọ̀gbà tán máa wọ school.
Yeah, tí wọ́n wá bẹ̀rẹ̀
I was once a teacher. Ẹ̀ ní mọ̀gbà tán máa wọ school, wọn ò ní sọ fún yín nísìnyí.
Those student and teacher náà máa sá káàkiri nígbà yẹn.
Wọ́n ti sọ fún ọ nísìnyí pé àbọ̀ múra lẹ́ o.
in those days.
So every nǹkan, I'm not saying that àwọn wọ́n ti múra lẹ́dẹ̀ wọ́n ṣá.
Logistic ni.
So you don't need to tell them wọ́n tó fẹ́ lọ supervise, tó fẹ́ lọ monitor nǹkan, tó ti sọ fún àwọn tó wà bẹ́ẹ̀ pé à ń bọ̀ lọ́la o, à ń bọ̀ o.
Ní Ministry of Education, wọ́n á ní department kan fún àwọn private school yẹn tó ti lọ mọ Wọ́n ní,
Gbogbo ẹ̀ ní gbogbo ẹ̀ all they check everything. So à ń bọ̀ o, à ń bọ̀ o, ẹ ti wá sọ fún yín pé à ń bọ̀. So you now look at the rot even from the government side when it comes to those who are in charge of education. Rot wà látọ̀dọ̀ wọn. Now let's come to the infrastructures tó wà nílẹ̀. Sẹ́ni kò sí ní tẹ́lẹ̀ ṣe o, tí àwọn student bá ń kága wá láti lé, tí wọ́n kó chair wá láti lé, then you are looking at the kind of education tó jẹ́ pé ó ti wà bastardized. Gbà tí wọ́n ṣe wà lùmọ̀jìrì tí wọ́n gbá bẹ́ẹ̀gì nǹkan kan ní tí wọ́n pé wọ́n force wọn food torí wọ́n náà fi dá food for kìnìún lẹ̀ àbí free food for àbí school feeding àbí gbogbo ẹ̀ lẹ̀.
Free school feeding.
Now let's look at the parents, the unserious parents. Our parents lè pé they don't care about monitoring their children. Wọn care about mentorship of their children. Wọn care about well-being of their children. Ẹ mọ̀ kọ́ mọ́ jáde nílé kó dẹ̀ má ní uniform tó gbogbo ẹ ti ya tán. Ẹ mọ̀ kọ́ mọ́ jáde nílé kó mọ́ ní exercise book, kọ́ mọ́ jáde nílé kó mọ́ ní biro, kó mọ́ ní pen. Irú education wo ló fẹ́ lọ kọ́? Tẹ́bẹ̀rẹ̀ ráwọn òbí ìta bá múra, wọn ò tún fi góòlù sọ́rùn. Àwọn ìyá wọn ò fi góòlù sọ́rùn. Àwọn bàbá wọn tó bá dọwọ́ alẹ́ báyìí, bí pepper soup lẹ́tì bá wọn, tí wọ́n á fi àwọn kinní green bottle yẹn, wọ́n á fi síwájú. Ọmọ wọn ò dẹ̀ ní, kò dẹ̀ ní anything láti lọ school, kò ní ìwé, kò ní kankan.
Àwọn ń já yíká.
Àwọn dẹ̀ ń jayé kiri. So on the home side, home mi wá toxic environment for that child to survive. So gbogbo àti parent o, then teachers. Bóyá ìgbà kan wọ́n tiẹ̀ tí àwọn teachers ń gbádùn sí, ìgbà kan wọ́n fún teacher nílé náà. This vacancy not for teachers náà máa sọ tó síbẹ̀.
Bẹ́ẹ̀, ìtọ́jú pé kò sówó, bọ̀ ń sìn.
Wọ́n rò pé yàtọ̀ ti jẹ wọ́n gbà yẹn tí wọ́n ti ń tí wọ́n pé kálukú ti ní ṣọ́ọ̀bù gàrí, ṣọ́ọ̀bù rice kankan àti change wá dogun nísìn, because you see, while some teachers are wonderful teachers, while some of them were doing greatly, there are some that the old way of doing things wọ́n ti ẹ̀ kí àpá àwọn ọmọ gan.
Bọ̀ wọ́n ti ń jayé sí.
The reason is this: wọ́n ní kọ́ ọmọ during the office, during the hours, Wọ́n wà transfer tó fẹ́ kọ́ ọmọ Sí extra lesson.
School hour. Extra lesson.
Okay.
Anomaly burúkú ni. Èmi ò ṣe lesson gbà mọ́ wà sùkúl.
Extra lesson. Extra lesson láago 3 sáago 4 àbáago 2 sáago 4.
Ẹ ṣe prep.
Hostel àti ṣe bí fúnra la ṣe prep, kì í ṣe pọ́ force wa ṣe prep.
Extra lesson.
Fúnra wa la ṣe prep.
Ilé ẹ máa sanwó fún extra lesson.
ní Hostel.
Bẹ́ẹ̀ ni, sísan ni.
So extra lesson, wọn kọ́ àwọn ọmọ teachers ẹ, wọ́n bá tí wọn lọ lọ́sàn gan.
Special billing ni.
Ọmọ tí ò bá ti wá ṣe lesson,
Special lesson, special
billing,
ṣọ́gbọ́n wọ́n àwọn treat ẹ̀ in a bad way.
Gbogbo tí
Wọ́n á kanra mọ́ ní
Wọ́n kanra mọ́.
Gbogbo tó yẹ kí wọ́n kọ́ lójú sùkúù, wọ́n rọ̀ mọ́ kọ́ lẹ́yìn sùkúù. Ah, ọjọ́ dẹ̀ ti wá lọ láàárọ̀ yìí o, ọjọ́ ti lọ. Ó sì
Wọ́n á force àwọn ọmọ pé wọ́n gbọ́dọ̀ ṣe lesson. Ṣé dandan lọ́mọ fi ṣe?
Ọmọ tí yóò ṣe láti ọjọ́ ìyá.
Yóò fail ni, wọ́n ò ní kọ́, wọn ò ní kọ́ dáadáa. Wọ́n wọ́n lè mọ̀.
Yóò jìyà, yóò tún fail ọ̀rọ̀ ìgbà.
Ní táwọn tíṣà tó tún gbànú, but mi ò rò pé ó ń ṣẹlẹ̀ ní private public school.
Kò ṣẹlẹ̀, private fi yẹn jẹun o.
Kò lè ṣẹlẹ̀. Ìyá dọ́dọ̀ àwọn kò lè ṣẹlẹ̀.
Yeah, public.
Ọjọ́ ti lọ.
Allowed in the public school.
It's not allowed. Àbí tí a bá ń yọ ọ́ sí olókùn.
Àkókò ti tó fáráàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò, ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ jẹ́ á gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò Àgídìgbò.
Ẹlú, ẹ káàárọ̀.
Nǹkan ò ní sẹ̀mí ní àlàjì.
Àmín.
Ájì ọkùnrin àbúrò ní sí i.
Àmín sà.
Mo kí pásítọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ọ̀la Ọlọ́run jà máa rí yín lò pẹ́.
Àmín.
Ẹ sì kàyà tí ara yóò sì máa pọ̀ sí i.
Àmín, àmín.
Mo kí ọba àgbọ̀ náà.
Yes.
Bó ti jẹ́ pé láàárọ̀ yẹn jẹ́wọ́ pé tíṣà àwọn sọ pé ìlú ńlá
Pé sukú òkò lòún lọ.
Pé àwọn ò lè ṣe bá nílùú ńlá.
Bẹ́ẹ̀ni, ìlú ńlá bí Ìbàdàn.
Ìlú ńlá tí ẹ ń sọ. Orúkọ mi ni Omuyes láti ayé tó rẹ̀ gbẹ́dà túbà.
Ẹ bá wa dá sí pápá torí àkókò.
Tẹ́lí ètè mi kàn rí bẹ́ẹ̀ ni pé ọ̀gá wa kan lọ́kàn sọ̀rọ̀ kan, ó nígbà míì ń bẹ ọmọ paasi, òbí ó fèèlì. Tọ́ba wá tásìkò kan, òbí lè paasi, tọ́mọ ó fèèlì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ni wọ́n ń paasi táwọn òbí ń fèèlì. Nígbà tí ó bá jẹ́ mọ́ pé òun mójútó ọmọ, tí ò bá ti mójútó, nígbà tí bọ́jọ́ ọ̀la rẹ̀ ti rí ni. Gbogbo nǹkan náà kọ́ ní ìjọba. Nígbà tí bàbá bá ń lọ tí ń jẹ ẹfẹ tí ń ṣe gbogbo rẹ̀, tọ́mọ ń fi bálabàlà sùkúù. Fóònù ẹ ti fẹ́ sè yẹn. Ọlọ́wọ́ bá àlejò ọlọ́kọ́mọ́jà àtọ́ọ̀tì lọ́jọ́ alẹ́.
Àmín, àmín.
Àwa ni ká mójútó àwọn ọmọ wa, káwa náà ò lè gbólé ayọ̀. Ọlọ́wọ́ bá yóò jẹ́ àjẹyà àwọn ọmọ wa o.
Àmín. Ẹ̀sìn omúyẹ̀sẹ̀ ẹ̀sìn ká máa lọ lílókù. Àwọn mọ́sálà ò ti dé.
Comrade Fẹ́mi Babalọ́lá Ọbagun lórúkọ mi.
The honourable speaker.
Ṣẹ́gun ní Ògúngbàyí ni mò ń jẹ́.
Máa rọra ọkọ mi Fẹ́mi Balọ́lá o. Ẹ má gbàgbé pé a pàdé lórí ètò Sókàn Wá special lọ́jọ́ àìkú Sunday láago 8 sí aago 10. Títí ìgbà náà, Ọláyínká Abdulwahab ọkọ olóyún àpèrègbà ìwà òun náà ló kàn bí àwọn ti ń dìde lórí ètò Sókàn Wá fún ti tàárọ̀ tòní. Alhaji Imam Abduljalil Arẹ́sígun, imam ọmọ imam, wọ́n ti wà nínú kulu pẹ̀lú àwọn àlejò wọn tí gbèsè mọ́ gbé wọn wá, àwọn àlejò tí wọ́n dáńtọ́ tọ̀rọ̀ dá lẹ́nu wọn ní wáàsí ní ìyànnàná. So á darapọ̀ mọ́ wọn lórí ètò mọ́sálà bọ́wọ́ àti ń dìde. Ọláyínká Abdulwahab ọkọ olóyún àpèdègbà ìwà ló kọ́ mi. Ẹ ṣeun tẹ́ ń gbọ́.